Thank you. Thank you. Thank you. Am I on the right? Help me close that door on the left. Thank you. Hello, good afternoon, everybody. Good afternoon, everybody. Good afternoon, everybody. This is Prevailing Issues with Ajoke. Good afternoon, everybody. Please call your friends, invite everyone to come and join me. Call your friends, call your friends, call your lovers, call everybody to come and join Ajoke. Please, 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 please. And help me to share the program. As you come in, we are going to be talking about Iyabo Ojo's saga. That's the prevailing issues at the moment. And we've got to talk about it. Good afternoon, everybody. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò Àjọkẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè gbogbo èèyàn. Yorùbá la máa lò lénìí. Máa make sure pé Yorùbá all through ní ká lè enjoy ara wa, ká sọ lédè abínibí, torí ibi tó ti ń ṣẹlẹ̀, street tó ti ń ṣẹlẹ̀ ní street Yorùbá Nollywood. So aláti sọ Yorùbá kó lè yé gbogbo wa dáadáa. Gisting, gisting, gbeboru. Please call your friends, call everybody to come and have fun with Prevailing Issues with Ajoke. While we're waiting for others, let me start playing the voice notes that we'll be talking about today. You are on Prevailing Issues with Ajoke, and my name is still Ajoke, your host for today. Afternoon, Saturday afternoon, and it's a beautiful day out there. So let's enjoy it together here, gisting. Ká ṣe gbéborùn lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ Senator Dino Melaye, senator tiwa gangan, senator tiwa tó na awọ, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá yẹn ń gbádùn ni o, wọ́n ń ṣe fàájì ní Nollywood street. So a fẹ́ ṣèké nípa àwọn ni. So ẹ jọ̀ọ́, ẹ bá mi pé everybody kan jọ̀ọ́, kan jọ̀ọ́, kan wá enjoy ara wọn. Thank you. Latif Olanipekun, welcome. Oluwabunmi, welcome. Oluwabunmi Kazim, welcome. Every other person that has been, please help me to share this program. If you share for me today, I will do giveaway. If you share for me, I'll do giveaway. So share for me. I'll just pick randomly. I'll go and see my sharers and I'll pick randomly. And if you share for me, I'll do giveaway today. Just little money ni o, èmi ò lówó púpọ̀ o. But màá ṣe giveaway kékeré kan. But màá kàn mú lára ẹ̀yin sharers wa. If you share for me, and I'll just pick randomly. Just share, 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 share the program and let's start. Èké ta fẹ́ ṣe lénìí ni èké Ìyábọ̀ Òjó, ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ aláṣìírí, bestie ẹ̀ àti bestie kẹta sí bestie, your bestie get bestie, òun ni ọ̀rẹ́ ta fẹ́ sọ. Maria Odia, senator dey enjoy himself. I have been sharing before. Latif, if you have been sharing before, it's today's own. I want to see my followers. Otobo, Elizabeth Otobo, my darling, thank you. Ẹ share for me, share my program. Once you share today, I'll just pick randomly and I'll do giveaway. You know, everybody is doing giveaway. Even if we don't have, we must. Àwọn náà máa tiraka, àwọn náà ṣe bí ti àwọn tó náà ṣe mọ́tò. Welcome on board to Prevailing Issues with Ajoke. And we'll be discussing about Senator Dino Melaye's affair with Iyabo Ojo. It's not our business, but we do gbeborin here. So it's happening again. What's happening again? Elizabeth, it's about Senator's leaked audio, Iyabo's leaked audio. Okay, let me play the leaked audio while I'm sharing. Okay?
Kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo nǹkan kí inú ẹ̀ máa dùn kalẹ̀. O lè ní gbogbo nǹkan kí ayé máa dà ẹ́ láàmú lọ́tùn lósì ní rògbòrògbò ní rabaraba. Obìnrin ni ò gbọdọ̀ ṣe. Tó o bá mọ̀ yẹn mọ̀ lẹ́yìn. Bèrè láwọn tó ń ṣe àdúrà pẹ̀lú bá ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, obìnrin máa ṣe obìnrin. Ìwọ sọ fáwọn ọmọ wa àtàwọn girlfriend.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ ta ló ti dà wọ́n báyìí? Ṣé ń Kí lorúkọ ẹni tẹ́ gbọ́?
Mo wá.
Mi wá. Àyàmáta. Ẹ máa gbọ́.
Lẹ́yìn náà tún ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ọmọ iná bí ọjọ́ òkè wó.
Bí ọjọ́ òkè owó ọmọ bọ̀ sí.
Ìwọ òmìnirí ìyẹn ló bá wà.
Ìyábọ̀ ní kú rè.
Èmi tí mo kì í fẹ́
Ṣùgbọ́n ṣé ń gbọ́?
Nínú ẹ̀ṣẹ̀ mi lójú kù. Mi kò lẹ́tà bàbá ẹ̀. Ìdẹ̀ ń ṣe ọmọ bẹ́ẹ̀. Èyí ṣe ọmọ tẹ̀lé lọ́dẹ̀ ṣe o. Mo máa ń sọ fún mi pé gbogbo tó máa ń gbà wọ́n kí pé ìgbẹ́ tó máa parọ́ fún mi tó ń sọ fún mi pé o ò mẹ̀mí rí, èmi tẹ̀mí rí èmi rí, o ò kẹ́ mi, èmi ò wá bẹ́ẹ̀ dínú má jẹ́ kí n fún ẹ ní èpè. Kí n bá fún ẹ ní èpè, kò sí bàbá láwo, kò sí àpá, kò sí oníṣègùn tó máa wẹ̀ mọ́ fún ẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ni lọ bèrè ní dáadáa. Orúkọ ìyá mi lolúkùnrin fẹ́ túká lọ bèrè ní dáadáa. Mo kúrò nínú ọmọ tó gbọ́dọ̀ ṣe. Èmi ò kí ń tọ́yàn kó má tọ́ mi ni. Má tọ́ mi dínú o. Má ojú tó bá tún tì mọ́, tí bá tún gbọ́ kó jì náà.
Ẹ máa láìsí gbé burú bẹ́ẹ̀ ṣe dákẹ́.
Ẹ wò, ọmọ fẹ́ ké pàápàá, mo mú mọ́ra ni.
Ẹ máa pè é lọ. Ìyábọ̀ kọ̀ fẹ́ kí n máa yóò ní bẹ́ẹ̀ ni.
Welcome, my admin, Auntie Dele Faragan. My people, welcome.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Èmi àti ẹkùn tó sì mọ mí ìmọ̀ tó máa tẹ̀lé àti ẹkùn nílé ayé yìí mọ́. Kò sí ọ̀pá tó bá kí ó ṣe mọ́ nílé ayé yìí. Ní títí ni, ní ọ̀rẹ́ ni o, ní ọ̀rọ̀ ni, kò sí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ náà. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kọ̀kọ̀ ayé. Mo ti fi ẹ́ lẹ̀. Ìgbà tó bá ń bá àwọn ọ̀gá ẹ̀sẹ̀ bá ń bí ẹ́, jẹ́ kí orúkọ tèmi Ìyábọ̀ kó máa kúrò lẹ́nu ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mú orúkọ tèmi kúrò nínú ẹnu ẹ. Ní ọjọ́ kọjọ́ tó bá ti ń la ẹnu ẹ, mo sọ fún àwọn èèyàn pé èmi lè ní sọ̀rọ̀ kiri. Nígbà tó bá ṣẹ̀ sí ìdí ọlọ́run àti fún ọkọ̀ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbi tí mo bá rojọ́ mi fún orúkọ náà
Tí ìlà ẹ̀ fún gbogbo èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀.
At your age.
Hello, everybody. Ẹ káàbọ̀ sórí ètò. What we want to be discussing today, it's about Iyabo Ojo, the popular Nollywood actress whose story has been going viral for some weeks now. Voice notes tó wá jáde lánàá yìí ló wá fẹ́ kí n kàn sọ̀rọ̀ a little bit about it. If you remember pé last week, bí 2, 3 weeks ago, Iyabo came online with a blogger to talk about her best friend, Tosin. Tosin resides here in the UK. She's a social worker. And they've been friends right from when they were young. So ọ̀rẹ́ ni wọ́n láti kékeré, ọ̀rẹ́ wọléwọ̀de, ọ̀rẹ́ tá mọ́ra wa dénúdénú. Òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ nípa what is friendship? What is the basis of friendship? Do we know what it's called friendship? What do we hold? Who do we hold as a friend? Do we know the principles behind friendship? Kí ló ń jẹ́ ọ̀rẹ́? Kí la lè gé lára ara wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́? Ẹlòmíà wo ọ̀rẹ́ wa ní ọ̀rẹ́ mi á ju bí ọmọ ìyá lọ. There are friends you will have that they are better than your siblings. But there are friends that you will have that you will think, "Oh my God, where did I get it wrong?" So we'll be talking about it. And that's why we want to use this as a as you know as a case study. Because I want to talk about friendship. Who is a friend? Who do you regard as a friend? Is it just because you speak to her every day or him every day? Or is it because you're always with the person 24/7 on the phone?
A mobile car. Please share for me. Share, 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 share. Who is a friend? La fẹ́ béèrè. This case I'm going to be talking about, we have three characters in this film that we are acting today. Because we are on Nollywood streets. Orí street Nollywood la lọ lénìí. So three characters ta fẹ́ sọ. Òun ni Ìyábọ̀ Òjó tó jẹ́ main character, who unfortunately is the one that is being bashed at the moment. But what's the cause of bashing? We will know today. The second character is a bestie. Ọ̀rẹ́ mi aláṣìírí. Ọ̀rẹ́ kò rí kò sùn. Even though tí n bá lè sùn gan, ó yẹ kí n lọ lo Valium 5. Ṣùgbọ́n most of us, we cannot sleep without a friend. Without talking to Funke, I cannot sleep. Abi? We have so many friends like that. Ọ̀rẹ́ bí ọmọ ìyá wà. Ọ̀rẹ́ tó jọ ọmọ ìyá lọ wà. Ha, tí n bá rí Florence bá sọ̀rọ̀ in a day, mi ní lè sùn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá wà. Kò ṣe pé kò sí ọ̀rẹ́ mọ́. Kò ṣe pé kò sí alábàásọ mọ́. Ṣùgbọ́n ẹni búburú ti bà èèyàn rere jẹ́. Ìwà ọwọ́ ọmọ ẹ̀dá ó ti bà ìwà ọmọ, ó ti jẹ́ ká rí gbogbo èèyàn gẹ́gẹ́ bí ọ̀tá. The third person, òun wá ní ọ̀rẹ́ bestie. Don't forget o, your boo get boo, ewu ewu, your boo get boo. That's the truth. Best friend mi, ó ní ọ̀rẹ́ mi. Ẹni kì í sọ Yorùbá language, okay, màá sọ Yorùbá language. Best friend mi, ó ní ọ̀rẹ́ mi tó close mọ́ gan, tó yẹ pé ó máa ń sọ̀rọ̀ fún. Òun ni third person tá à ń sọ. Èèyàn mẹ́ta kò ṣe kò sí bá ṣe lè ṣe èèyàn méjì kò di mẹ́ta. It's either you're two, one or two. Tó bá ti ń di mẹ́ta, ó ti ń pọ̀, ó ti ń fẹ̀. Ìyábọ̀ has a friend tí wọ́n jọ ṣe kékeré tó ń jẹ́ Tosin, tí mo ló wà ní UK bíbáyìí. A social worker, got a good job, but they've been friends for when they were young. So àwọn ọ̀rẹ́ tájọ dàgbà nìyẹn. Èmi náà ní àwọn ọ̀rẹ́ tájọ dàgbà púpọ̀ púpọ̀ púpọ̀. Mo ní wọn tó yẹ pé, and I'm still in touch with them. And that is just about it now. It depends on your relationship with the people tẹ́jọ dàgbà. Báwo lẹ ṣe jọ ń relate. Florence, stop laughing o. Ọ̀rẹ́ mi kòríkòsùn, stop laughing. I've got my friends here. So ó ní àwọn ọ̀rẹ́ tẹ́ pé ẹ ti jọ dàgbà láti kékeré. Ó láwọn ọ̀rẹ́ tẹ́ bọ̀ àjọjọ ṣe primary school, tẹ́jọ ṣe secondary school, tẹ́jọ lọ sí university. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè ọ̀rẹ́ wà. Ohun tí ó kì í yé most people nìyẹn. Yes, your boo get another boo o, for real, believe me. My boo get another boo for real. So make we no dey lie ourselves, make we no dey dull ourselves, na the truth. Ah, who say na only Yoruba? My Igbo workmate is in this platform is the biggest fan. It's unfair. Okay, we'll speak Yoruba, we'll speak Igbo, we'll speak Hausa, and we'll speak Yoruba, I will speak English. I wish I can speak all languages. So, a friend, who is a friend? La fẹ́ sọ lẹ́nu. Ọ̀rẹ́ tí a jọ bẹ̀rẹ̀ láti kékeré, tájọ ń wọ pátá kiri nísàlẹ̀ Èkó. Mo mọ̀ wọ́n, mo yìí rí kan níjọ́ kan tí mo lọ sàlẹ̀ Èkó. Bí ṣe rí báyìí, inú mi dùn. Mo kí pé Káfílà. I don't care. She might not be as who I am today. I'm just opportune to be abroad. It doesn't change anything. Welcome, Oníkòyí Olúwakẹ́mi. Ẹ bá mi share program. Share my program o. If you want to take away to, I mean, give away today, share the program. I will just speak at the end of the day. One or two people might be the lucky winner. Just little thing that kò fẹ́ fún yín lẹ́nu. So irú àwọn ọ̀rẹ́ yẹn tí jẹ́ pé ìsàlẹ̀ Èkó lọ́jọ́ bí wa sí, àjọ dàgbà nísàlẹ̀ Èkó ni.
They're quite different from àwọn tí mo pàdé nílùú òyìnbó ńgbà tí mo ṣe lajú. They are different from people I met when I was in the university. They are different from people that I met when I was in secondary school. So it's just stage by stage that you meet friends. And it depends on the relationship that you've built. I don't lose friends. I try as much as possible not to lose any. I've got friends that I met on the streets, and we are still very close. Àwọn ọ̀rẹ́ mi láti Holy Trinity Primary School nísàlẹ̀ Èkó, we might not be together because we lost touch. Of course, Ìsàlẹ̀ Èkó, we lost touch, but I still see them. When I see them, I recognize them. I go to them. I shout their name out. Mr. Ademuwagun, welcome, sir, and welcome everybody. It's not because of where you are today you forget about friends, of people you started together with. There is no way on earth that you are up there that you did not start from the scratch. I started from Isale Eko, and I cannot forget my roots. And that is why this my platform is loudly for Isale Eko, because that is my roots. Máa sọ mi ò touch, mi ò touch rárá, mi ò touch, mo kàn ń pretend ni. Tí bá ju gbogbo ti àwọn tìsàlẹ̀ Èkó wá sílẹ̀, ẹ̀rọ Ọlọ́run á bá yín. You understand? So on a serious note, we've got friends like that. And when I left Holy Trinity Primary School, I went to kí ló kọ, Eko Akete Grammar School. I still have my friends that I got in touch with. I was so happy when I got in touch with them. I went to Satellite Town Secondary School. I still have my friends. I still speak with them. I went to the university. I went to the Poly first. I went to Lagos State Poly. I still see some of them. One of them is even having a big party in Lagos very soon. The day I met her in America and I said, "You don't know me." She said, "I don't know you." I said, "Ah, me, I know you, pa. Because you were a big girl in the poly there, La Poly. You were a big girl." And she was like, "Oh, you know me?" "Yeah, I know you, Zaida." Ah, ah. And she was like, "Oh, okay." And I introduced myself. We have friends like that. We are not close, but we were in the poly together. And then I went to Lagos State University. My first degree, my second degree. My first degree, I did sociology. I've got my friends there, and we have our group, and I still maintain that friendship. I did my master's. I don't, most of them, I don't, they are not my friends. But when I see them, when they see me, well, okay, I went to LASU one day, and one of them still works there, and it's just like that. I don't lose friends. And that is where, because you don't even know who can help you. Oh, mọ ẹni tó lè ṣe é. Kò lè sí ẹni tó ti dé bíbá ìtàn tí ò bẹ̀rẹ̀ láti bíbá ìṣẹ̀. And that brings me to the fact that kí ló lè fa ọ̀rọ̀ Tósìn pẹ̀lú Ìyábọ̀ tó fi degenerate to this extent? Who is at fault? Who is at fault? Is it Iyabo that trusted her friends so much that everything they discuss, she tries to, everything that happens between herself and her partner or partners, she discusses with her friend, her bestie, which is Tosin? Or she's got friends like that. Some friends, some people are just naturally open. They will tell you everything. Even if they meet you today, they will tell you their lifestyle, their history. Some people are like that. Some people are introverts. They don't really speak out. So you don't even know their minds. Iyabo might be one of those that, naturally she will just talk and talk and talk and talk. But on this particular issue at hand, who is at fault? Is it Iyabo? Is it her bestie? Is it Iyabo that gave her bestie a boyfriend's voice note? She sent a voice note to her boyfriend. Okay? Let me use an example, like, let me say I've got one parole that I'm doing. You know, Oluwakemi Omowunmi, Onikoyi, you know that kind of parole now. I can't get parole. Okay, me and that parole can't get one thing now, one thing, one thing. You understand?
Fàró yẹn wá lọ bí mi nínú pé, ah ah, ó bọ olòṣì ní ẹ̀nà olóńdì náà mi lójú àwọn babes níta. Dino was dating Iyabo, and you know Dino for who he is, Mr. Japo Japo ni wọ́n. He had numerous, numerous, numerous of them in the industry. He was dating almost, I don't know, but I can remember vividly that there was one person that had a child for him, Bisi Omolugbalugba. Ó bímọ fún Dino, and it was a big scandal that Dino denied that child. Later, I think they did DNA or whatever. I don't want to talk about a child here, but it was settled and maybe ó ń fún lówó or anything. This same Dino, our own Senator Dino, the musician, the composer, the dancer, the I know they give a damn about a man. That man sabi chop life, I swear down. Had a marriage, you know, had a marriage, but the marriage broke down before having affairs and affairs and affairs. But ọgbà tí marriage yẹn gan yìí wà on, he was accused of beating his wife, domestic violence and all that. That same person náà ló jẹ́ senator Nigeria o. That's not where we're going at the moment anyways. We are talking about friendship and just giving us background of the man we are talking about. This is a man, our own Dino Melaye, that one of our actress, one of our Nollywood, Yoruba Nollywood actress, had a child for. And he denied that child. Maybe later he took control of her, I don't know. After that, he went over to other ones. He became a donor. A very good one at that matter. Because he was giving them that money. Do not forget. Okay, they said Olofa said something 2 days ago in church, in the courts about them sleeping around and all that. In that industry, to them, the man was not lying, no, for real. Let's forget about the way the man talked. That atmosphere was, that thing was not necessary for him to have said that, because that was, we're talking about a child here that was being molested. So he went to court and was blabbing, àgbàlagbà ni bàbá yẹn. And like I said, people should just forgive him because àgbàlagbà ni wọ́n gbà mí gan, àwọn àgbàlagbà mí kan máa ń sọ̀rọ̀ ṣẹ́ mọ̀. Bísí ọmọ lògbàlògbà tí bàbá yìí tí Dino Melaye fún lóyún nígbà yẹn, ọmọ yẹn ló dá, ọmọ yẹn ló dá níjọ́ kó ọmọ báyìí, wọ́n gbé ọmọ dání ni, kò sí, daddy was not there to be found. My Kogi man dey enjoy, no be small. Ah, bàbá yẹn. So this is the same man that had affair with Iyabo. And I think he was denying Iyabo before other girls. Meanwhile, when they had that affair and it came to public eyes, like people got to know about it. It was all over the Instagram. I don't know, on Facebook or on Instagram. I had very large followers on Instagram before. I want hackers. You, these hackers that took my Instagram, God will punish you. I'm still swearing for you, Sha. You understand? I had this large Instagram page then. So I was always on Instagram. So at that time, it was the Instagram street talk. Then, oh, Iyabo was dating. Not time to call now. Hello? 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 Can you put down your volume and speak to us? Oh, I off it because the person wasn't talking and she started talking. So it's a dido dido industry. Forget it. Ṣebí mo sọ fún yín pé mo ti wà ní industry yẹn rí. Dó wọn ṣe nǹkan kan fún èmi o, mi ò parọ́ o, mi ò pẹ́ ń bẹ̀ o, mi ò di star kí n tó kúrò o. Ká ní mo di star, bóyá wọn bá lù èmi náà dáadáa, bọ̀ mi ò di star. Mi ò dẹ̀ sọ pé gbogbo àwọn tó di star wọn ń ṣe fún wọn o. Bàbá yẹn ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní wọ́n dó wọn pé dídó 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 ni o. Èmi ò sọ o. So don't use my words o, don't twist it o. I did not say dídó dídó that they do somebody or in that industry o. But for that industry, it was like a norm. It's like it's a norm. Don't let me say was, it's a norm. So Dino Melaye left the baby mama Poor girl that became a baby mama, and that was it. She started taking care of her child herself. And Dino moved to the next victim. I call them victim. He moved to the next victim in the industry, the same industry, and started dating another person. Obviously, it couldn't have been Iyabo. Many of them, tá àti ẹ̀ gbórúkọ wọn, will have just been part of àwọn victims tá à ń sọ yìí. But Iyabo's own became known because Iyabo, she's a big girl. Honestly, that girl, I just like her. Mo kàn like swag there. I like her swag. I just like her swag, sha. And it became something that everybody was talking about, Iyabo and Dino. And because everybody wanted Dino to even get married, Papa. This man, every time you're on internet singing, that man can compose. Mi ò tí ì rí ẹni tó compose tó Dino Melaye rí. He can compose. Bàbá yìí kò máa compose orin fún wa ni. Tẹ bá ti ṣe Dino báyà ju orin fún wọn ni. Bó jẹ́ ìjọba ni, bó jẹ́ èèyàn ni, ó máa dá yín lóhùn ṣáà ló kúkú ti dáhùn lé ní màá sọ nǹkan tó sọ. Dino, ẹ lè gba létí kó lọ. I love Iyabo. I love her acting. I love everything about her. You understand? And I think she's got a very large fan base. So she's got a very large fan base, and everybody wanted marriage for her too. Remember, she's got two children, lone parents ní Iyabo. So open to relationship, no be big deal, you understand? Wọ́n do wa, wọn do yàn. If you're single, anybody can do anybody when you're single. It's only when you're married that you are not allowed to go and dobo or doko outside. Like what happened to Mr. Otaga àbí kí ló kọ ẹ̀ tí Chidinma kó kàn padà nìyẹn. You said they are not victims, they are olosho, they are educated. I will still call them victims now. Why is it because I'm calling them victims? Because Nigeria is one of the victims. I'm telling you, Nigeria ló sọ wọ́n di victims. Nígbà tó yẹ pé anything goes, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. And ẹni tó bá ní ní gbogbo wa, the societal norm about richness, what it brings. It's just a societal thing. You understand? So we were all happy for her lórí Instagram pé ah, at least we were hearing gbebongun gbebongun that they were dating and all that, and we were so happy about it. And we said, okay, why not? Isabella, I know Baba was trying to settle. What I'm saying is, Baba said the right thing that woman dóra wọn ní industry. Ṣé Baba parọ́ ni? Mi ò parọ́ now. Baba no máa ń dóra wọn pé dídó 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 ló bò ní industry. So nǹkan tí mo sọ nìyẹn, má quote mi o, ẹ jọ̀ọ́, mi fẹ́ wàhálà o. Mi fẹ́ wàhálà o. Mi sọ pé bàbá mi ṣe nǹkan tí ò dáa, mo kàn sọ nǹkan tí daddy sọ ni o. Ó kọ́ ẹ pé wrong place ni daddy ti sọ, but daddy sọ òótọ́. Dídó dídó ló bò níbẹ̀ yẹn. Okay, so like I was saying.
Ringing. Ringing.
Hello, caller. This caller is just trying to call. Let's do the program first. Okay. So they started dating, and everybody and all eyes were on them that they were getting married and everything. And gbogbo èèyàn ti ń sọ. Ngbà yẹn gan èkẹta gbọ́ ni pé Ìyábọ̀ gan bẹ̀rẹ̀ sí ń lo ìlẹ̀kẹ̀, ó pe rẹ̀ ní olórí Dino Melaye. So tensions ti wà pé she wanted to get married to Ìyábọ̀, to Dino Melaye. So everybody ti gbàgbọ́ pé wọ́n fẹ́ ṣe marriage ni. In fact, wọ́n ní ìyẹn gangan ló ra ilé fún wọn ní o, allege ni o, mi ò mọ̀ o, ẹjọ́ allege ni o. Wọ́n ní ó pé òun ló ra ilé fún. So the relationship was good, and you could see in Iyabo then when they said they were dating, she was very happy. Don't forget, this is Iyabo that has gone through depression before. She said it with herself, with her mouth, that she's gone through the depression when she had her first marriage collapsed and she had depression. So for her to be happy was something that everybody was happy about. So she had a good relationship with this man, for Christ's sake, and they were dating. I don't know what went wrong. Ó kàn di pé àwọn ayé bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n ò fẹ́ra wọn mọ́, wọ́n fẹ́ra wọn mọ́, wọ́n fẹ́ra wọn mọ́, wọ́n fẹ́ra wọn mọ́. So I think the relationship hit rock. Next one, daddy wa Senator Melaye tó ń mọ ayé jẹ, wọ́n kàn move to another victim ni in the same industry in the name of ọmọ bọ̀tí. Ìdí yẹn tó yìí, ọmọ tó ṣan ni ìdí yẹn. So mi mọ̀ bóyá senator like nǹkan tó jẹ́ pé wọ́n lè jókòó lé lórí, Maybe he like something that he can sit on, but torí nǹkan tí ọmọ Bọ̀tí fi ṣe ìdí ó tó yìí, àpótí ìfẹ̀dẹ́kò ni. She's a beautiful girl too. Nǹkan tó fi ṣe ìdí yẹn tó yìí. So bóyá wọ́n like, including my daddy, àbí ó ṣègàrè Ọmọtúndé Adéoyè, ṣé òun bú mi? Má bú mi. Mo ní gbogbo àwọn ọkùnrin wá like nǹkan tó tóbi. So they started dating. Ó bẹ̀rẹ̀ sí fẹ́ ọmọ Bọ̀tí. I think it got to Iyabo and she became sad about it. How can you just dump me like that? Just like that, damn. You know, the way these men will bring you up, they make you feel like you're the best, on top of the world. You know, the fantasy of being the only one in a man's life. Do you know what? Especially for a rich man like Dino Melaye, for you to be the only one in his heart, for you to be his olórí, do you know what that means? It's a big deal, oh, ọmọ gbàgbé. It's a big deal. You're on Prevailing Issues with Ajoke, and we are on 800 today. Hey, Gbebogun is good. I've been doing Gbebogun once in a while. When I want to talk about good thing, you won't come. Now I'm doing Gbebogun, you are here. Okay, anyway, we are doing well. Eight. Oh, my admin Dele said I should be saying we are 800 today. We are 800. Okay, so ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ voice note yẹn. Ká tó lọ gbọ́ voice note, mo fẹ́ sọ nǹkan tó fa ọ̀rọ̀ voice note yìí. So bí ṣe narrate ẹ̀ lọ, Dino ó dump Ìyábọ̀, ó jù ú, ó kàn ṣọmọ kó ti gbéyàn sókè báyìí, ó kàn dump ẹni bam, ó dẹ̀ lọ sí next person, ó di ọmọ Bọ̀tí. Allege náà ni o, wọ́n ní ó tún ra ilé fún ọmọ Bọ̀tí, òun ló fún ní mọ́tò. Two cars náà present fún ọmọ Bọ̀tí níjọ́ birthday ẹ̀ yẹn, two cars. Ọmọ Bọ̀tí was like, "Oh my God, oh my God, ah, another surprise, another surprise, another surprise." Ọmọ Bọ̀tí nìyẹn o. So wọ́n ní àwọn owó wa náà ló ń lò, nǹkan tó sọ nìyẹn o, allege ni o. Wọ́n ní wọ́n rà á fún ọmọ Bọ̀tí náà ni. Wọ́n dẹ̀ ní onídùúró ọmọ Bọ̀tí Bíọ́dún Ọ̀kẹ́ owó, wọ́n lónídùúró ọmọ Bọ̀tí nígbà yẹn was Dino Melaye. Wọ́n ní òun ni onídùúró ọmọ Bọ̀tí. Onídùúró mi, ẹ ṣeun o, onídùúró mi, ẹ ṣeun. Ẹ má bínú sóhùn mi o. Bó bá ṣe ènìyàn ni wọ́n á ti máa sọ̀rọ̀, bó bá ṣe ènìyàn ni wọ́n á ti máa ṣìrègùn. Onídùúró mi, ẹ ṣeun o. Ẹ̀yin onídùúró tèmi lórí program mi, ẹ ṣé gan-an ni, mo appreciate yín o, pé ẹ ti ẹ̀ ń wò mí, ẹ̀ ń ṣàánú mi, ẹ̀ ń help condition mi all the time. Ẹ ti ẹ̀ rò pé mo boring, ẹ̀ ń gbọ́. Ok, so onídùúró ọmọ Bọ̀tí, wọ́n ní ní Dino Melaye. Ah, Ọmọ́túndé Adéoyè, don't worry, don't worry. Even if you sound rude, we are one love on this program. Don't worry. We don't fight on this program. We play on this. We play too much self on this program. So, ọmọ Bọ̀tí, wọ́n bá ní ní Dino ní onídùúró ọmọ Bọ̀tí o. Ní ọmọ Bọ̀tí bá di pé òun ni ẹyin ojú Olódùmarè ní ojú Dino. Kíní yẹn dùn Ìyábọ̀. Ah! Wọ́n ní kíní yẹn dùn Ìyábọ̀ gan-an. And there's another person tó ń pè ní Maya. Wọ́n ní Kayamata nìyẹn ń tà. If you do you know Kayamata? Hey, don't laugh at my voice o. Latif Onipekun, what's wrong with you? I told you that my voice is bad. Did I not say it before? Ọmọ ìsàlẹ̀ kò lẹ́rí tó tí ohun ẹ̀ fine tó yẹn. Ẹ ṣọ́ra yín o. No, I'm not a blogger. Ọmọtúndé Adéoyè, take your time o. I'm on this program, so be watching what you are watching. So ọmọ Bọ̀tí, okay, if you don't know Kayamata, okay, Kayamata is that thing that ladies are now using to get all the boys on. Gbogbo àwọn married men wa níta, Kayamata ló fi ń gbà wọ́n o. Ọlọ́run, Ọlọ́run, Kayamata ni o. Òun ló ń tà sí. Wọ́n máa ń insert kìíní yẹn ni wọ́n náà máa fi ń fọ́ ni. Mi ò tí ì lò ó rí bọ̀, mo fẹ́ lọ get ẹ̀. Tí bá lọ Nàìjíríà, màá rà, but máa lò fún daddy tiwa ni, torí mi fẹ́ kẹ́yìn ọmọ babes yìí, mi fẹ́ kẹ́ gba bọ́ daddy lọ́wọ́ mi, so máa lo Kayamata. So that Kayamata, the lady is a seller. Wọ́n ní Maya ní lady yẹn ń jẹ́. Ẹ̀ gbórúkọ ẹ̀ nínú voice note yìí. Voice note yìí dùn o, a máa analyse ẹ̀. Ó dàbí pé lè ní mo ní time, a máa ṣeré dáadáa lórí program yìí lẹ́nu. So Kayamata yẹn, òun wá ní wọ́n ní lady third one yẹn tún lò. Another person ní o, lórí Instagram ni àwọn ń gbé, ní Maya ń gbé, Instagram street làwọn ń gbé. So òun yẹn, wọ́n ní Dino náà tún ń lò yẹn náà mọ́. So ṣé mo pé Dino is a very good, Thank you, everybody. We are 1,000 viewers. Thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Welcome to Prevailing Issues with Akere. Please help me to share, ẹ share kò gbà ski, ẹ ṣeun gàrí. So, Dino Melaye yẹn, ó wá tí wàá fẹ́ nǹkan tí mo gbọ́ ni o, mò ń ṣèké fún yín ni o, kẹ́ lè gbọ́. Honestly, tẹ́ ẹ bá lọ sórí Instagram, ó funny gan o. Wọ́n wá ní pé Dino yẹn, wọ́n ló ń fẹ́ Maya yẹn náà. So anytime Dino Melaye, our honourable senator of Nigeria Republic, Republic of Nigeria, àbí kí lẹ̀ ń pè wọ́n, tí ó bá ti ń date wọn, ó máa máa make it known sí wọn pé, "I want to marry you, I want to marry you" ni. Ẹ ti gbọ́, ok, ẹ ṣáà ti gbọ́ àwọn tòmárì làwà, tòmárì tó bá ti di tòmárì yẹn, wọ́n fẹ́ gbá ẹni o. They will meet you today and they will tell you, You are my specs, we are getting married soon," isn't it? So to marry ni. Thank you, Mr. Tomade Muwagun. So to marry ni o. So bí voice note tá a gbọ́ yìí, Ìyábọ̀ Òjó sọ nǹkan kan, ó ní tí Dino bá ti pàdé obìnrin báyìí, to marry ló máa ń sọ fún wọn. Wọ́n ní kò ní nǹkan mi tó máa sọ. Ẹ gbọ́ voice note yìí, ẹ̀yin ẹ gbọ́, ẹ má bínú, ẹ gbọ́ voice note yìí. Èké, ah, mi ì dẹ̀ fẹ́ máa ṣe èké mọ́. Honestly, if I have my way, I don't want to be doing èké, but just listen. Mi ì fẹ́ máa ṣe èké.
Kí kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo nǹkan kí inú ẹ̀ máa dùn kalẹ̀. O lè ní.
This is Iyabo. I want to tell you about this voice note that came out. This is Iyabo Ojo speaking to her best friend. Sorry, this is Iyabo Ojo sending a voice note to Senator Dino Melaye. Our senator, if you are on, if you can go, come through this thing. Did you get this voice note or not? Tell me the truth, sir. Did Iyabo swear for you or not? Torí Iyabo ṣe gbogbo àwọn ìpè ńláńlá fún yín tó baddest. Senator, after eating kayamata, did Iyabo send this note to you or not? I want to know because this note is for Senator Melaye. This note was sent by Iyabo Ojo to Senator Melaye. So she now sent it to her best friend. Like I told you, I've got best friends. Okay? I've got them a lot of my, I've got friends anyway. I love my friends. Give it to them. Mukare, akilode, okay, Muka, okay, ẹni pé ó fẹ́ Mukare rí, okay, I don't know. Ẹ má jẹ́ ń ṣe kéde bẹ́ẹ̀ yẹn. So, ìfẹ́ máa ka nǹkan. Àgbébò èké ti pa gbogbo yín kú. Okay. Ó wá send the voice note yìí was sent to Dino Melaye by Iyabo Ojo, and she copied her best friend. On a serious note, she copied her best friend. You know, my bestie, look, I'm done with this man. You know the way we babes, we gist now. I'm done with this man. Funke, no, honestly, don't tell me about him again. It's all over. No, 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 don't tell me. No, no, Rachel, má sọ fún mi pé kí n fẹ́ bẹ bọ̀bọ̀ yẹn mọ́. Ó ti tán. Ah, no, no, no. You know, and kí ọ̀rẹ́ máa bẹ̀ ẹ́ pé no, no, don't do that. Ah, lórí irọ́ gidi ni o. Hey, ó ṣáà bẹ̀ gan pé ah, má ṣe bẹ́ẹ̀. Ó ní no, ah, mo ti oh, tó bá gbọ́ voice note tí mo send sí. She now sent that voice note tó send sí Dino. Ó wá send ẹ̀ sí best ẹ̀ tó jẹ́ Tósìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ voice note burúkú tí daddy wa Dino Melaye tó ń gbà ní ọjọ́ tí à ń sọ yìí. Ọjọ́ burúkú, èṣù gbomi mu ni níjọ́ náà. Daddy wa Dino Melaye, wọ́n wà níbì kan tó ti ń mu kíní tó máa ń mu yẹn, bọ́kọ̀ ṣe gba voice note lọ́dọ̀ Ìyábọ̀ nìyẹn. Ẹ gbọ́ voice note tí Ìyábọ̀ send sí wọn.
Gbogbo nǹkan kí ayé máa dẹ̀ ẹ́ láàmú lọ́tún lósì ní rògbòrògbò ní rabaraba, obìnrin ni ò gbọdọ̀ ṣe.
Victor,
Tó bá mú mi mọ̀ yìí. Bẹ̀rẹ̀ láwọn tó ń ṣe àdúrà pẹ̀lú máa ń ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, obìnrin máa ṣe obìnrin. Ìwọ sọ fáwọn ọmọ wa àtàwọn girlfriend.
Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ ta ló ti dà wọn báyìí? Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ń tẹ́ gbọ́?
Mo wá.
Mo wá.
Ní wa. Àyàmátà. Ẹ máa gbọ́.
Lẹ́yìn náà tún ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ọmọ iná gbẹ́dọ̀ kẹwọ́.
Bí ọjọ́ pé owó ọmọ bọ̀ sí.
Ìwọ òmìnirí ní nọ́mbà wá.
Ìyàbọ̀ ò ní kú rè.
Tí wọ́n kì í fẹ́
Ṣùgbọ́n ṣé ẹ̀ ń gbọ́?
I won't interrupt this voice note. Mo kàn fẹ́ kẹ́ mú nǹkan kan jáde. Dino ni Ìyábọ̀ send the message yìí sí, a voice note. Ó wá share voice note yẹn pẹ̀lú Tósìn tó jẹ́ bestie ẹ̀. Ìyẹn wà ní UK níbí báyìí. Tósìn tó jẹ́ bestie ẹ̀, wọ́n ti wá jà. Tósìn bestie now took this voice note And was playing it on the phone to a third party. This third party, wọ́n ní wọ́n ń ta cream. Mi ò bí àmọ́ mi ò mọ̀ bóyá, I don't want to think it's that person tí mo bá polówó cream rí. Wọ́n ní Queens náà ń jẹ́, mi ò mọ̀ bóyá òun ni. So wọ́n ní ẹni yẹn, ó wá ń play voice note yẹn, tó sì wá ń play voice note yìí, ó wá ń play ẹ̀fẹ́ nìyẹn, talking about that person. Ah, Ọ̀gá Victor King sọ pé Ọ̀gá Dino just dey loot palliative everywhere. Ọlọ́run, ó loot palliative àwọn ọmọ yẹn, ó ń jẹ wọ́n dànù ní. Okay, I don't want to disturb this voice note. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ bí voice note yìí ṣe jẹ́ ni. This voice note was meant for Dino Melaye and it was sent to Dino Melaye. But after sending it to Dino Melaye, she sent it to her bestie in London. Bestie lórí irọ́. She sent it to her bestie in London, and her bestie in London now took that voice note. Ó wá mú voice note yẹn, wọ́n wá mú, ó wá tọ́jú ẹ̀. Wọ́n ti wá jà nísìn. Ìgbà tó wá jà, ó wá mú voice note yẹn, ó wá ń play ẹ̀, ó ń bá third person sọ̀rọ̀. Ó wá gbé third person, ó ń bá sọ̀rọ̀. Meanwhile, third person òun náà ti ní fourth person tó gbé sórí phone. You see what I'm talking about? There is nothing like two again. Kò sọ̀rẹ́ mọ́, kò sí ọ̀rẹ́ mọ́, alábàáṣe ló kù. There is nobody tó lè pè lọ́rẹ̀ẹ́. I am your friend. I sent something to you in confidence. We now had a problem. Ó wá mú voice note mi yẹn, okay, ó wá tọ́jú ẹ̀ pamọ́. Àwa jà. The next thing you did was to use that my voice note. You now sent it, you now took it upon yourself to play it for a third party on the phone. The third party now took that phone. Ó kò ìyẹn náà ò tiẹ̀ ṣe kankan o. Ó wá mú bó ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, ó tún wá gbé another person, ó jẹ́ fourth person, ó gbé sórí phone pé kó máa gbọ́. Ẹ wá mọ tó wá ṣẹlẹ̀. Fourth person yẹn, ó wá lọ jẹ́ Gistlover èké tiwa. Hey, tuale Gistlover for president. Ìyẹn ló máa bá yé àwọn celebrity jẹ, yẹyẹbrity, ó máa bá yé yín jẹ́gbẹ́ yìí ni. Me, I don't know who the person is o, but ẹni yẹn, irúnmọlẹ̀ tó ń fẹnẹ sí mu fọ òun gangan ní irúnmọlẹ̀ tó ń fẹnẹ sí ṣe mouth wash. Ó bad. That person, I no know, na irúnmọlẹ̀, na ghost. I don't know how the person dey get gist, but any gist wey Gistlover give you, abeg, 100% gbà. Okay, bàbá jẹun wọn ti ní kò ṣe 100%, 85% gbà mí. Third person yẹn, ó wá tún wá lọ gbé Gistlover sórí fóònù. Gistlover bá ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ máa gbọ́ lọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbọ́ voice note yẹn tí ọ̀gá Dino gbà ní ọ̀sán gangan, ní aago 2, ní aago 12 ọ̀sán ní year last year. Mi mọ time, mi mọ ìgbà yẹn dédé, but wọ́n ní aago 12 ọ̀sán ni wọ́n gba ìpè yìí sí orí látọ̀dọ̀ Ìyábọ̀ tí ó jẹ́ ògbóǹtarìgì oní eléré. Hello, hello caller.
Hello.
Hello caller, please go on. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ má ti pè é, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ voice note yẹn, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kẹ wá sọ ẹni tó jẹ̀bi ọ̀rọ̀ yìí. Èèyàn mẹ́ta ni tó jẹ́ kínní o, ẹni tó wá jẹ̀bi ọ̀rọ̀ yìí. Hello, hello caller.
Hello.
Caller.
Hello.
Hello sir. Can you reduce what you are using to listen to us so that you can speak out?
Hello.
Hello sir, come on, go on sir.
Hello, sir. Hello, madam.
Is that Dino Melaye?
Okay.
Is that Senator Dino Melaye?
Hello, can you hear me now?
I can hear you. Is that Senator Dino Melaye?
Yeah.
Is this the... Yeah, go on.
Hello.
Hello, sir.
No. You are just calling to. Hello.
Hello, sir. Please, can you reduce what you are using to listen to us? Because I can still hear my voice.
Yes. Okay.
Okay, don't call, please. Let's do the analysis first. This baby is sweeting me now. Ah, let me do analysis first o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré ṣe ẹ kì í ṣe kéye. It's sweeting me, ẹ jọ̀ọ́. So, ọ̀rẹ́ yìí ṣá ló gbé ọ̀rẹ́ ẹ̀ sórí fóònù kẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ o. Okay.
Èpè tí Senator Melaye tó ń gbà ní ọ̀sán ọjọ́ yẹn, láago 12 ọ̀sán gangan ni Ìyábọ̀ ju voice note yìí sí wọn. Mo mọ bó ṣe máa shake níjọ́ yẹn, bóyá ọjọ́ yẹn náà kọrin náà compose orin. So ẹ máa gbọ́ o.
Kí ni kó má ní ìfọ̀kànbalẹ̀? O lè ní gbogbo nǹkan kí inú ẹ máa dùn kalẹ̀. O lè ní gbogbo nǹkan kí ayé máa dà ẹ́ láàmú lọ́tùn lósì ní rògbòrògbò ní rabaraba. Obìnrin ni ò gbọdọ̀ ṣe. Tó o bá mọ̀ yẹn mọ̀ lẹ́nu. Bèrè láwọn tó ń ṣe àdúrà fún ẹ tó bá ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa sọ fún ẹ. Obìnrin ló láyé, obìnrin máa ṣe obìnrin. Ìwọ sọ fáwọn ọmọ wa àtàwọn girlfriend.
Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ ta ló ti dà wọ́n báyìí? Ṣé ẹ̀ ń gbọ́? Àyàmátà, ẹ máa gbọ́ o.
Lẹ́yìn náà tún ẹ̀ẹ́dọ́gbọ̀n ìlú gẹ́gẹ́ kẹwọ́.
Jọ́sí ọ̀kẹ́ owó ọmọ bọ̀ sí.
Ìwọ ọmọ ẹ̀mí rí ní number one.
Ìyábọ̀ ní kú rè.
Èmi tí mo kí pẹ́pẹ́
Ṣùgbọ́n ṣé ẹ̀ ń gbọ́?
Nínú ẹ̀sìn mi mo jókòó. Mi ò lẹ́tà bàbá ẹ̀. Ìdẹ̀ ń ṣe ọmọ bẹ́ẹ̀. Èmi ṣe ọmọ tẹ̀lé rọ́bìṣì o. Mo máa ń sọ fún yìí pé gbogbo tó máa ń bá àwọn girlfriend tó máa parọ́ fún ẹ tó ń sọ fún mi pé òun èmi rí èmi lèmi rí èmi rí.
Ẹ caller, ah, caller yìí náà láì kéke. Hello, hello, caller. Dino Melaye, stop disturbing me o. Dino Melaye. Ó dàbí pé Senator Dino, if you call again, Senator Dino Melaye, if you call again, Senator Dino Melaye. This caller, please. Okay, please, caller, please, can you wait until we finish this? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kàn gbọ́ voice note yẹn, ẹ jọ̀ọ́.
Obìnrin mi dáadáa. Mo kúrò nínú ọmọ tó bá ṣe. Torí mi ò kí ń tọ́yàn kó má tọ̀ mí ni. Má tọ̀ mí nínú o.
Dino.
Ojú tó bá tún tì mọ́, tí bá tún gbọ́ kó jì náà.
Ẹ máa láìsí gbé burú bẹ́ẹ̀ ṣe dákẹ́.
Ọ láìkí gbé bòrò ẹ pọ́pọ̀ ń bínú.
Ọmọ ọmọ fẹ́ ké pàápàá mo mú mọ́ra ni.
Ẹ, alábòsí, alábòsí ni àǹtí ó mú kí ni mọ́ra ó ṣe ké.
Ẹ máa pè é lọ. Ìyábọ̀ kọ̀ fẹ́ kí n máa yé òun bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn ní mọ̀ wọ́n wà ókè. Torí ìbọn máa bẹ̀rẹ̀ sí ní tì náà ẹgbẹ́ láti èyí lọ.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Èmi àti ẹkùn tó sì kàn mí ìmọ̀ tó máa tẹ̀mí àti ẹkùn nílé ayé yìí mọ́. Kò sí ọ̀pẹ tó fẹ́ kí ó ṣe mọ́ nílé ayé mi. Ní títí ni, ní ọ̀rẹ́ ni o, ní ọ̀rọ̀ ni, kò sí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ náà. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kọ̀kọ̀ ayé.
Ah, kòtò ayé lọ́nà.
Fi ẹ́ lẹ̀. Ìgbà tó bá ń bá àwọn gẹ́sẹ̀ bá ń bí ẹ́, jẹ́ kí orúkọ tèmi Ìyábọ̀ kó máa sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mú orúkọ tèmi kúrò nínú ẹnu ẹ. Ní ọjọ́ tó bá tún wúlá inú ẹ, mo sọ fún àwọn èèyàn pé èmi lè ní sọ̀rọ̀ kiri. Nígbà tó bá ṣẹ̀ tó ń jẹ́ ọlọ́run àti ọkọ̀ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níbi tí mo bá rojọ́ mi fún orúkọ náà bá mi.
Bí náà ẹ fún gbogbo èèyàn, ẹ máa gbọ́.
Age.
Ẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀.
You know, at your age.
Ẹ ṣáà mọ̀.
Yeah.
I am highly disappointed in you. I am highly disappointed in you pé kó máa sọ fáwọn obìnrin pé àwọn tó marry, àwọn tó marry, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn.
Hmm.
Wàá máa sọ fáwọn obìnrin tó fẹ́ marry wọn. Wàá wá padà lẹ́yìn, wàá lọ máa deny àwọn ọlọ́wọ́.
Ṣé ń gbọ́ o?
Yeah.
Títí òun deny mi fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé mi lè ní rìn wọ́n kiri. Tó bá jẹ́ pé ayé tó pọ̀ nìyẹn tó lè kò lè work fún ẹ. Jẹ́ kí n sọ kí nǹkan tó bá mọ̀ lẹ́yìn. Obìnrin ni ẹni tí kò yẹ kó máa ṣe. Obìnrin ni ẹni tí kò máa rẹ̀ tó bá mọ̀ jù. Ọkùnrin tó bá fẹ́ ga, tó bá fẹ́ nílò síwájú tó.
Ṣé ń gbọ́? Ẹ́
Mo ń gbọ́ Bàjẹ́ bàjẹ́.
Tó jọ pé.
Sharing voice note yìí, apart from the fact pé Ìyábọ̀ was angry and
Kí kó má ní ìfọ̀kànbalẹ̀. O lè ní gbogbo.
Apart from the fact that Iyabo was angry and she talked about her relationship, she spoke to Dino that way. Of course, mo promise, àwọn kan sọ pé na by force. Mo promise tí Dino ti ṣe fún. Ẹnu Dino dùn. Ah, àdèmọ̀ bóyá tabẹ́ yẹn gan dùn. Tó rán àwọn ọkùnrin náà ń lo kẹ̀yàmàtà náà nísìn. Mo promise tó ti ṣe fún now. So we don't know what transpired between them. But what we could see is her getting angry about the way he dumps her, and she's now relating it to a friend. Somebody said they couldn't hear well, that I should be repeating what Iyabo says. Okay.
Ọmọ yẹn mọ̀ lẹ́yìn. Bẹ̀rẹ̀ láwọn tó ń ṣe àdúrà fún ẹ tó bá ní wọn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ké pé kó òun sì yẹn kúnlẹ̀ kó bí dáadáa.
Ó ní Dino, when you meet a girl, you will always tell them, anytime you meet any lady, you will tell them that you want to marry them. Ó ní Dino, gbogbo obìnrin tó bá pàdé, o máa ń sọ pé o fẹ́ fẹ́ wọn, o fẹ́ fẹ́ wọn. Mo fẹ́ kó lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó máa ń ṣàdúrà fún wọn, kó lọ́ ló máa ń ṣàdúrà. Dino, mo fẹ́ kó lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó máa ń ṣàdúrà fún ẹ. Obìnrin ló ṣe èrò ṣẹ́ jù.
Fún ẹ. Obìnrin ló láyé, obìnrin máa ṣe obìnrin.
Obìnrin ló láyé, ò dẹ̀ lè máa ṣẹ́ obìnrin.
Ìwọ sọ fáwọn ọmọ wa àtàwọn girlfriend.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ìwọ ń sọ fún àwọn múwá àti àwọn other girlfriends ẹ pé ò mọ èmi Ìyábọ̀ rí, ò mọ èmi Ìyábọ̀ rí.
Ọ̀rọ̀ ta ló ti gbà wọn báyìí? Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ ti kí lorúkọ ẹ̀ ń tẹ́ gbọ́?
Mo wá.
Mo wá.
Mi wá. Kàyàmátà. Ẹ máa gbọ́ o.
Yóò tún ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún náà.
And don't forget, we are talking about friendship, okay? This is ẹni tó ń play kínní fún ọ̀rẹ́ ẹ̀ lórí fóònù sọ pé ọ̀rọ̀ ta lẹ́ ń gbọ́n sìn, trying to confirm to her wípé, look, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ nípa Ìyábọ̀ pé Dino dump ẹ̀, mi ò parọ́, gbọ́ voice note yìí o.
Jẹ́ kí o owó ọmọ bọ̀ sí.
Ìwọ òmìnirí ní nọ́mbà wá.
Ó ní Dino ló ń sọ fún àwọn Miwa àti ọmọ bọ̀tí tó ń dó lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ òun lónídùúró ọmọ bọ̀tí nísìnyí, wípé o ò mọ èmi Ìyábọ̀ rí, o ò mọ èmi Ìyábọ̀ rí, èmi big girl TikTok queen, o ò mọ èmi Ìyábọ̀ rí.
Ìyábọ̀ ní kú rè.
Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan. Best friend ẹ̀ Tósìn tó ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tó ń ṣèké yìí fún, ó ní Ìyábọ̀ ò ní kúre níbi tó ti ń relate tó ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara tó kàn ti jà. Ó ní Ìyábọ̀ ò ní kúre, ò ní wò tán, èmi Ìyábọ̀, èmi ló fẹ́ bá jà, èmi best friend ẹ tí gbogbo àṣírí ẹ wà lọ́wọ́ mi. Ah, bí kéèkì ń fẹ́ bá Fúnkẹ́ jà sí, àbí Florence, àbí Rachel, àbí gbogbo èmi táṣírí mi ń pọ̀ lọ́wọ́ wọn, wọ́n máa tú mi síta. Tèmi náà ò ní fẹ́ tẹ, mi ò ní fẹ́ fi kerosene do jẹ Indomie, mi ò ní fẹ́ fi ṣe Indomie. Ìyábọ̀ ti lọ fi kerosene so Indomie lọ́wọ́ Tósìn. Tósìn bá bẹ̀rẹ̀ sí í yẹ mọ̀, kàn tú gbogbo àṣírí ẹ̀ síta ní pé ìyálà ìyá ẹ̀. Ok, ẹ máa gbọ́.
Ṣé ń gbọ́?
Nínú ẹ̀ṣẹ̀ mi Mi kò ní kàkà báyìí.
Kí ló dé?
Ìdè ń ṣe ọmọ rẹ̀.
Ah, àgbà táwọn ayé fẹ́ gẹ̀ẹ́tì kìíní yìí.
Mo máa ń sọ fún mi pé gbogbo ọmọ lórí pé òun ti tẹ̀lé tó máa parọ́ fún ẹgbẹ́ òun sọ fún mi pé òun ní
Mo ṣe gbà pé Dino ń ṣoògùn, Dino ń ṣoògùn.
Ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ni lọ bèrè mi dáadáa. Orúkọ ìyá mi ní Olúbùnmi Fẹ́tùkà, lọ bèrè mi dáadáa. Mo kúrò nínú ọmọ tó gbọ́dọ̀ ṣe.
Honestly, mi ò parọ́ o. Ah, Senator Dino, Senator Dino, you don't want us to talk about you. That was what you did to buy this thing. Do you know that that laptop just blew? Senator Dino, mo ṣe gbà pé ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn lọ́hùn. Okay, go on.
Ojú tó bá tún tì mọ́, tí bá tún gbọ́ kó jì náà.
Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan ná ká tó máa sọ̀rọ̀ lọ. Ìyábọ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara tó fi send sí boyfriend ẹ̀ pé níjọ́ tí bá gbọ́ pé o tún deny mi fún àwọn olòṣì tó ń dó lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ lọ́rùn ara, níjọ́ tí bá tún gbọ́ pé o deny mi wípé kíní tèmi ò dùn mọ́, níjọ́ tó bá tún deny mi fún àwọn tiẹ̀ wípé ò mọ èmi Ìyábọ̀, Èmi, you that you were begging me to date you, you that you were spending for me lavishly, you that you know I can do anything to make you happy, and I've already been calling myself your olórí. You're now denying me before all these girls because of ẹ bẹ́ẹ̀ lómi sùn nínú industry. Ó bẹ̀rẹ̀ sí ń deny mi. Nǹkan tí Ìyábọ̀ ń sọ nìyẹn. Ọ̀rẹ́ ìwà bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Ó ń play ẹ̀ fún third party. Kí ni mò ń sọ pé à ń sọ lọ́wọ́ ẹjọ́? Ẹ̀yin ọmọ class, ẹ má gbàgbé o, à ń sọ̀rọ̀ nípa friendship, ọ̀rẹ́ ọ̀rẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ó wá ń play ẹ̀ fún third party. Tósìn, ó wá ń play kíní fún third party. Ó wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Òun fi Ìyábọ̀ ṣe yẹ̀yẹ́ because of her ordeal, nítorí gbà tí boyfriend ẹ̀ ti dump ẹ̀. Mo fẹ́ ká gba ká má gbàgbé gbàtà kọ bẹ̀rẹ̀ program. I said, who is at fault? Is it Ìyábọ̀? Is it Tosin? Or is it the third party tó gbé lọ fún Gistlover? But mo fẹ́ kẹ́ mọ̀ pé Tosin fi ọ̀rẹ́ ẹ̀ ṣe yẹ̀yẹ́ nínú voice note yìí.
Ẹ máa láìsí gbé bòrò mo fẹ́ ṣe dákẹ́.
Ẹ wò, ọmọ fẹ́ ké pàápàá, mo mú mọ́ra ni.
Ọ̀rẹ́ best friend yìí wá ń sọ fún third party tó ń play kínní fún. Ó ní, "Ah, ẹ láìkèké ṣá, ẹ ò bẹ̀ ṣe dákẹ́." Ìyẹn ní ọ̀ mo ti èfé máa ké, mo mú mọ́ra ni. Meanwhile, she kept quiet because somebody else was listening to the voice. Tá a bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ máa wà careful. When you are talking to a third party, you are talking to somebody on phone, and that person keeps mute, be careful of that person. It's either the person is recording you or he or she has put somebody on the third phone to listen to you. Nǹkan tá à ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn o. Musa Kwamadin Iyonda, you said Iyabo never mentioned that they had sexual intimacy. Wọ́n kàn máa ń wora wọn ni, wọ́n ò dóra wọn. Bí adídó kọ́ ló bò. You fit buy car for person, you no do am. Tell me the truth. You fit buy car for babe, you no do am. You fit buy house for person, you no do am. Abeg leave story. Abeg leave story. Oga mi no dey talk that kind thing here o. This is a freelancer. They do am, they do am, no be anything. If they no do, e no go pain Iyabo like that. What do you mean by that? Somebody that has promised to marry you, they will not do. So when you are speaking things that we have to learn, we are doing amebo, but there are a lot of things we have to take on board. When you are speaking with anybody on earth, if you're speaking to anybody on phone, be careful. If that person keeps mute, it's either the person is recording you or he or she has put somebody else on phone. Kó lè máa gbọ́ conversation yìí ni. Kò sí èèyàn mọ́ o. Abánirìn ló kù, abánigbé ló kù, abánilọ sí Paris ló kù. Gbogbo ọ̀rẹ́ wèrè tí gbogbo wa ń ṣe, ká má kàn sọ pé ààrẹ ni bá sọ̀rọ̀ mọ́ ni. Tí ò bá rẹ́ni bá sọ̀rọ̀, mú ògiri ilé ẹ làákò ká kó sọ̀rọ̀ sí. Ẹni tó pè lọ́rẹ̀ẹ́ tó máa pè nísinsìnyí, tó máa sọ nǹkan tó ń dùn ẹ́ nínú ẹ̀ fún, ó ti pe ẹlòmíì straight away kó tó kúrò lórí kínní. Ó ti pè wọ́n pé Wùnmí máa pè mí sìn ín, ó ní believe ọkọ ẹ̀yìn ẹ̀ máa ó máa fẹ́ filẹ̀, ó máa wọ́n kàn máa ń pàṣẹ ẹ̀ máa ní. That is how life is. There is nobody you can trust on earth again. A friend sent you a voice note of a boyfriend that she sent to her boyfriend. You now discussed it with a third party. Okay? I am not going to blame Tosin at this point. And I will tell you why I'm not going to blame Tosin. Because wọ́n ní ọ̀rọ̀ ló fa ọ̀rọ̀ wá. There's an action before reaction. Kí ló fa reaction Tosin to this voice note? Ẹ máa gbọ́ later. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́. Èpè ńlá tí wọ́n ṣẹ́ fún ọ̀gbẹ́ni Dino ní agogo 12 ọ̀sán gangan nígbà tí kàyámàta tó bàjẹ́ ní ara wọn. Ẹ máa gbọ́ ọ̀rọ̀.
Ìyábọ̀ kọ̀ fẹ́ kí n máa yóò wí bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ yẹn ń sọ fún ẹni tó ń bá sọ̀rọ̀, ó ní Ìyábọ̀ kan fẹ́ kí n ba ayé òun jẹ́ ni. That means pé a lot of things kún lọ́wọ́ mi o, a lot of things pọ̀ lọ́wọ́ mi ò. Ìyábọ̀, tí ò bá ṣọ́ ara ẹ, màá kà ẹ́ síta, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Kí leléyìí? It's not only this one we are talking about. Is it only this Dino also? Lot of things, lot of your secrets that I have, I will say it out to the whole world. Ìyábọ̀ kàn fẹ́ kí n ba ayé òun jẹ́ ni. This Ìyábọ̀ wants me to destroy her life.
That's what Tosin is saying to the third party.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní láì gbé láti èyí lọ.
Oní Dino, ó lé mi Ìyábọ̀, lèmi ń lé ìwọ kiri. Èmi Ìyábọ̀, èmi ọmọ tó sexy, ọmọ tó jẹ́ pé figure eight ni mí, ọmọ tó lọ tún shop tó ṣe ẹ. Èmi Ìyábọ̀, mò ń lé ìwọ kiri. Ìwọ Dino, ìwọ Dino, tí o bá ṣe pé olówó ìgbéra boy for that matter. Dino, no call my number, no be me talk am o, na Ìyábọ̀ talk am o. Okay.
Ṣé ń gbọ́ o? Mo ti fi ẹ́ lẹ̀ o.
Èmi àti ẹkùn tó sì kàn mí ìmọ̀ tó máa tẹ̀mí àti ẹkùn nílé ayé yìí lọ.
Ẹ jọ, èèyàn kan tó wá kọ síbi báyìí lẹ́ẹ̀kan, ó ní, "How do you know that they had sexual intercourse?" Wọ́n kàn ń wojú ara wọn ni. Wọn ò fi sí fúnra wọn. Wọn ò géra wọn. Wọn ò nọra wọn. Wọn ò tẹ́ síra wọn lójú. Ó gbọ́ nǹkan tó sọ ni. Ó ní láti ẹnu èní lọ, oògùn orí èmi Ìyábọ̀ mọ́. Láti ẹnu èní lọ, oògùn orí èmi Ìyábọ̀ Òjó mọ́. Ó ní wọn ò fi sí fúnra wọn. Wọ́n ń wora wọn ni.
Kò sí ọ̀pá tó fẹ́ kí ó ṣe wọ́n ní ayé mi. Ní títí ni ní ọ̀rẹ́ ni o, ní ọ̀rọ̀ ni kò sí. Mo fẹ́ fi ẹ́ ṣe. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sọ́wọ́ náà. Mo ti fà ẹ́ báyìí, mo ti fà ẹ́ sí kọ̀kọ̀ ayé.
Ah, ó ní ó ṣépè fún ẹ gan o, Dino. Honestly, if I am your friend, Dino, mi mọ bí ṣe máa rí Uncle Dino Melaye ni o. Tí bá pé mo lè rí yín ni, mo ní bàbá kan tó lè bá yín wẹ èpè yẹn kú o. Ó lóun fà yín sí kòtò ayé. Ẹ mo tó jẹ́ kòtò ayé ni. Híì, Bàbá Jílẹ̀yẹ ló mọ kòtò ayé. Bàbá Jílẹ̀yẹ lọ́dọ̀ ti kú, wọ́n ti kú tipẹ́tipẹ́. Kòtò ayé, kòtò ayé, kòtò ayé so deep, kòtò ayé. Dino Melaye, if you want to sing, your new album should be Kòtò Ayé. Ìyábọ̀ has put you in kòtò ayé. Ó lóun ti jù yín sí kòtò ayé. Ìyábọ̀ ni tó bá tún gun orí èmi Ìyábọ̀, tó bá tún gun orí èmi Ìyábọ̀, kò sí kankan tó lè tèmi àtẹ́lẹ̀ ní ṣe mọ́ nílé ayé láyé yìí. Lọ́ọ̀rẹ́ ni o, pé àti ẹ̀ ń sọ̀rọ̀ lásán ni o, àti ẹ̀ àmì ò tí ẹ fẹ́ ní anything ṣe pẹ̀lú ẹ̀ mọ́ Dino Melaye. Mo wá fà ẹ́ sí ọwọ́ Ọlọ́run, mo fà ẹ́ sí ọwọ́ gbogbo abiyamọ, mo fà ẹ́ sí kòtò ayé. Dino, ìpè yìí pọ̀. Tìyábọ̀ nìkan la máa rí, táwọn tó kù nǹkan. Kòtò ayé, kòtò ayé kò máa ń ṣe kòtò eléyìí tá à ń sọ yìí. Eléyìí yóò máa jìn. Ó dà pé eléyìí náà jìn, kòtò tabẹ́ ìyẹn náà jìn. Ìyábọ̀ should have put him in kòtò abẹ́. Why kòtò ayé? That's what I don't know. Kọ́ pé kòtò abẹ́ lójú Dino sí ní èní yìí ni, mi ò ní jáde fún Dino. Ṣùgbọ́n kòtò ayé lójú sí yẹn pọ̀, yẹn pọ̀. Ó bá ti jù sí kòtò abẹ́, kòtò abẹ́ yẹn, kò ní sẹ́ni tó máa bínú bọ́ kòtò ọ̀run.